As it is within traditional Africa, we pour water to the earth in honor of our ancestors. We pour water for the essence of life. We pour water for purity. We pour water to clear the way and to make the way for what is to come. We are here to celebrate the Orisha tradition. We are here to celebrate the Ifa tradition. We are here to mark the coming of age of an initiate, one who has journeyed long and hard for several years and has gone through the prerequisite trials to make it to this stage. So we are grateful. We are grateful that she has come. We are grateful that you have come. And we go to the ancestors now. Ìjúbà Ẹ̀gún, omi tútù, ilé tútù, ọ̀nà tútù, tútù Èṣù, tútù Ọ̀rúnmìlà, tútù Ọbàtálá, òrìṣà ńlá, tútù Ọ̀ṣun, tútù Yemọja, tútù Ọya, tútù Onílẹ̀, tútù gbogbo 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 òrìṣà. Mojúbà Ọlọ́run, mojúbà Ọlọ́fín, mojúbà Olódùmarè, mojúbà Ìbàyẹ̀ Ẹ̀gún, gbogbo Ẹ̀gún Ìbàyẹ̀, mojúbà Bàbá Lòrìṣà, Ìyá Lòrìṣà, Olúwo, Ará Ọ̀run, mojúbà gbogbo Ẹ̀kú Ìbẹ̀lẹ́sẹ̀ Olódùmarè, Ìbàyẹ̀ Ọ̀run. Mojúbà gbogbo Ẹ̀gún bàbá, mojúbà gbogbo Ẹ̀gún ìyá. Kí nǹkan máa ṣe ìyá ńlá kèye Àbẹ̀dí Ìbàyẹ̀ Ẹ̀gún, kí nǹkan máa ṣe Àràbà Mẹ́lọ̀mọ́, kí nǹkan máa ṣe. Àjùbọ́nà mi lóye Ifá Àkàràdé.
Kí nǹkan máa ṣe bàbá tuntun Àkàràdé.
Kí nǹkan máa ṣe gbogbo Ẹ̀gún bàbá, kí nǹkan máa ṣe gbogbo Ẹ̀gún ìyá. Kò sí ikú, kò sí àrùn, kò sí ọ̀fọ̀, kò sí fìtìbọ̀, kò sí ìdínà, kò sí ẹ̀bá, kò sí ẹ̀sẹ̀, kò sí ìyó, kò sí ọmọ ayé, kò sí àwọ̀ burú. Àríkú bàbá wa, àríkú ìyá wa. Àṣẹ. Àṣẹ o. Àṣẹ.